24, olúwa mi, mo gbọ́rọ̀ kan lẹ́nu yín lẹ́ẹ̀kan. Ẹ ní àwa ni.
Àwa la máa borí.
Àwa la ní.
Àwa la ní sí àgbẹ̀yìn.
Àwa la ní sí àgbẹ̀yìn.
Gbogbo àwọn tí wọ́n ń gbowó lọ́wọ́ olóṣèlú, wọ́n fi wà ìsàn ni.
Àṣẹ.
Àlùbáríkà àwọn tó lọ́ọ́ kó lọ́wọ́.
Àṣẹ, àṣẹ.
Àwọn ọmọ wòran, àwa làwa máa borí.
Àṣẹ, àṣẹ.
Àwa la máa borí.
Àṣẹ.
Yorùbá Nation ló máa borí.
Àṣẹ. Ọba sọ fún bẹ́ẹ̀.
Àwọn tó Àwọn tó ń pera wọn ní Yorùbá Nation now, àwọn yẹn ń tanra wọn ni. Àwa orílẹ̀-èdè Yorùbá làwa fẹ́, àwa la dẹ̀ máa borí. Ojú ní kábòjì òun ń bọ̀ nbẹ̀, bó ṣe jẹ́ nìyẹn.
Èmi ò ní sọ nǹkan kan o, ṣùgbọ́n
Àsìkò ọ̀rọ̀ títò.
You get it, you get it.
Ọjọ́ ń bọ̀ lólúwa wí.
You get it. If you don't get it, Forget about it.
Bírọ́ là ń pa ni. Bírọ́ là ń ṣe ni, bí scam ni wá ni, bẹ́ẹ̀ dẹ̀ ni scam ni. Tẹ́tí scam gbogbo Nàìjíríà, tẹ́tí sọ Nàìjíríà di ogun family tìyín nìkan, tẹ́yìn ti sọ Nàìjíríà di ogun family yín nìkan. Àwa ò bá ń ṣe, àwa ò ní scam yìí. Ọlọ́run rí inú tiwa, ọ̀dẹ̀ rọ́kàn wa. Gbogbo ẹ̀yin tẹ́ ló ń fi Yorùbá gba owó lọ́wọ́ olóṣèlú, ẹ fi wà ìsàn ni.
Àṣẹ.
Àlùbáríkà àwọn tó lọ́n kólẹ̀ ẹ lọ́wọ́. Òní ní 24 October 2022.
October. Kò kí ń ṣe editing, kò ń ṣe old video.
Gbogbo ẹ̀yin tẹ́ ló ń gba owó lọ́wọ́ olóṣèlú, tẹ́ kóra ẹ̀ ń jọ, tẹ́ ń pé ẹ̀yin ní Yorùbá Nation now, gbogbo tẹ́ gbà, ẹ fi wà ìsàn ni.
Àṣẹ.
Àlùbáríkà àwọn tó lọ́n kólẹ̀ ẹ lọ́wọ́.
Àṣẹ.
Bí ó ṣe rí ni, àwa ládàá máa borí.
Àṣẹ, àṣẹ.
Ojú ní kábòjì, òun ń bọ̀ nbẹ̀, ẹ rí, ẹ̀yẹ́ máa wò.
Àṣẹ.
Bá ń parọ́ ni, bá ń ṣeré ni, ẹ rí.
Àṣẹ.